Okay, so a jẹ́ ká mọ̀ pé gbogbo àrùn tó wà, we are not professional medical doctors. We are not trained to treat diseases. We are not trained to manage disease. But here we are helping people out of diseases. Nǹkan tó kó possible fún ara, nǹkan tó kó possible fún wa, òun ni unifying theory tí a kọ́ wa yẹn, the unifying theory of diseases by Dr. Raymond Francis. Arákùnrin ẹ jẹ́ ká mọ̀ pé tí ẹ bá fẹ́ tackle gbogbo àrùn tó ń ṣe yín, tí ẹ bá fẹ́ ṣe àárẹ̀ mọ́, if you don't want to be sick again, he titled his book "Never Be Sick Again." I advise you to please get that copy of book, get that book and read it, digest it. "Never Be Sick Again" by Raymond Francis. Ó ní àkọ́kọ́ náà, ọkùnrin yẹn ó ṣe àárẹ̀ oríṣiríṣi, ó ṣe àrùn gan. Ó dẹ̀ wá lọ sí hospital, is a biochemist. Ó lọ sí hospital, kàkà kí wọ́n wo àrùn rẹ̀ sàn, wọ́n tún dákun fún ni. He became too sick that he can hardly lift his hand. He can hardly do things. On his sick bed there, he started doing research of alternative solutions. In the course of that research, ló wá discover pé our body is a natural body, and our natural body also need natural solution. Ó ṣàṣe ọ̀pọ̀lọpọ̀ research, ó tún wá discover pé a lè simplify àrùn kó lè rọrùn fún wa láti tackle. A lè simplify àrùn kó lè rọrùn fún èmi àti yín tí a ṣe medical doctors láti lè tackle gbogbo àrùn, láti lè solve gbogbo àrùn. Ó wá ní tẹ́ ẹ bá ti gbàgbọ́ pé àrùn kan ló wà, àrùn kan náà ló wà, yóò rọrùn fún wa láti lè solve any health challenges tó bá ń dé bá wa, tẹ́ bá ti gbàgbọ́ pé àrùn kan ló wà. Kí ni àrùn kan yẹn? He called it cell malfunctioning. Cell malfunctioning. Kí àpò ara tó kéré jùlọ, the smallest unit of our body, kó má máa ṣiṣẹ́ bó ṣe yẹ, kó máa ṣiṣẹ́ kíṣẹ́ àbí kó máa ṣiṣẹ́ ségesège. Don't forget, there are over 73 trillion cells in your body. So if these cells, any part of these cells, maybe one or group of these cells is not functioning very well, it will lead to one form of disease or the other. If the cells of the eye is not functioning properly, people in the medical practitioning, the medical practitioner could give it glaucoma just to identify a particular malfunction. They could give it a name, cataract, to also identify another particular cell malfunction still within the eye. If the cell of the colon is multiplying rapidly, uncontrollably, they can give it colon cancer. If it happens within the bone, they call it bone cancer. If it happens in the breast, they call it breast cancer. Whether it is breast cancer, whether it is cervical cancer, whether it is colon cancer, whether it is cataract, whether it is diabetes, which has to do with malfunctioning of the pancreas gland, the cells of the pancreas gland. Wọ́n tún pa àwọn cells kan ní beta cells. So any part of the body that cannot function, any part of the cells of your body that cannot function properly, will lead to one form of disease or the other. So a common ground for every disease is that the cells that are related to that particular area of problem will not function properly. Ó láwọn iṣẹ́ tí sẹ́ẹ̀lì ara máa ń ṣe. Ó máa máa jẹun, ó máa máa digest oúnjẹ, ó máa máa transport digested food, ó máa máa mí, ó máa máa ṣe gbá, ó máa máa ṣàwo. Like we already know in elementary biology, gbogbo iṣẹ́ tí sẹ́ẹ̀lì ara ń ṣe yẹn, tí sẹ́ẹ̀lì ara ò bá ti rí ṣe bó ṣe yẹ, it is cell malfunctioning. So lárákùnrin sọ pé àrùn kan náà ló wà.
A lè describe gbogbo àrùn tó wà lóríṣiríṣi. Ká ní pé brain ló ní problem, cell malfunctioning náà ni, but that cell, the part of the cell that is having problem is brain cell. Cell lọ́lọ́run fi dá gbogbo ara wa. Cell ló form tissue, tissue ló form organs, organ ló form system, system ló form the whole body. Cell yìí ń kú ní jojoojúmọ́, ó dẹ̀ ń produce tuntun ní jojoojúmọ́. The rate at which the cell is producing is now lower to the rate at which the cell is dying, then somebody will look older than his age. Somebody will be weak. All of this has to do with cell malfunctioning. Àpò ara tó kéré jù lọ tó rí fitiri kíní báyìí tá pé ẹ̀yàn ò lè fojú lásán rí àfi kẹ́ ẹ wo under microscope. Òun ló so papọ̀ tó di báṣí ẹran tá lè pè ní tissue. Tissue ló so papọ̀ tó di oríkèéríkèé ara tá lè pè ní organ, bíi liver, bíi kidney, bíi brain, bíi eyeball. Then àwọn oríkèéríkèé mélòó kan náà tún so papọ̀ tó di system, like ẹnu. Báṣí kan náà ní ẹnu àtahọ́n yìí tó fi débi ọ̀nà ọ̀fun, tó fi débi igbáyà, tó fi débi inú ikùn, tó fi débi tígbẹ́ máa gbà jáde. Gbogbo àwọn organs yìí ló so papọ̀ tó ń pè ní digestive system. So bí organs ṣe form, bó ṣe form system nìyẹn. System oríṣiríṣi ló wá so papọ̀ tó di the whole body: the skeletal system, digestive system, circulatory system, endocrine system, muscular system. Gbogbo àwọn system oríṣiríṣi ẹ̀ ló so papọ̀ tó di odidi. Ẹ mọ̀ pé ibì kan náà ni ara wa ti bẹ̀rẹ̀. Ìpìlẹ̀ yẹn lárákùnrin yẹn sọ pé ìpìlẹ̀ tí iṣẹ́ ìpìlẹ̀ ò bá ti dúró déédéé, òun ló máa ń bí àrùn oríṣiríṣi. Ó wá ní ọ̀nà méjì ló pín sí, ẹ má gbàgbé, ọ̀nà méjì ni wọ́n ń cause ẹ̀. Is either from nutrition or toxicity. Àrùn ó máa ń wá látara kí ara ò bá rí àǹfààní oúnjẹ tó yẹ, nutritional deficiency, àbí kí ara kó máa rí nǹkan tí ò yẹ kó rí gbà, kó máa rí gbà, tá a lè pè ní ìwọ, ká máa fún ara ní ìwọ jẹ. Ọ̀nà wo là ń gbà fún ara ní ìwọ jẹ? À ń fún ara ní ìwọ jẹ látara, that is, you are exposing our body to toxins. Toxins means poisons, poisonous things. We expose our body to poisonous materials, substances through the water we drink. Chemical ni wọ́n fi ń fọ omi yẹn. Àwọn míì òun ò tẹ́ fọ omi títí wọn, omi odò ni wọ́n mu direct, but omi odò tí wọ́n mu yẹn, àwọn kan ń da chemical sínú rẹ̀ látara industrial waste, so they also get introduced to poisons. So we drink poisons through the water that we drink. We inhale poisons, toxins through the air that we breathe in. Generators tá ń tàn nílé, àwọn èéfín tó ń jáde ńbẹ̀ yẹn, poison ni fún ara wa. Àwọn èèyàn náà ló ń fi símú. A ti gbọ́ nípa family tí wọ́n tan generator mọ́júmọ́, tí wọ́n kọ̀dí rẹ̀ síbi tó tí èéfín yẹn ti ń wọ inú ilé látara látojú window, tó dẹ̀ pa wọ́n mọ́júmọ́. That shows you how poisonous is those fumes, those exhaust fumes. They could be very poisonous. Fertilizer tó máa ń fi sóúnjẹ, tẹ bá pò pọ̀ mọ́ omi, tẹ gbé fẹ́ràn mu, tẹ́ran bá mu, ẹran máa kú ni lójú ẹsẹ̀. Máa bẹ̀rẹ̀ sí yí lẹ́lẹ̀ nísìnyí. So à ń jẹ chemical látara oúnjẹ tá ń jẹ. Chemical ni wọ́n fi ń gbin oúnjẹ wa. I hope you are following. That's where I'm going. Chemical wọ́n fi ń gbin oúnjẹ wa, chemical la fi ń fọ omi wa, à dẹ̀ tún fi chemical símú. Apart from generator, industrial waste, àwọn àti mọ́tò àtọ̀kadà. So ọ̀nà méjì tí àrùn gbà wọ inú ara nìyẹn. Àwọn nǹkan tó máa ń fà á tí cell àpò ara tó kéré jù tí ò fi máa ń ṣiṣẹ́ déédéé, Ni pé kára má rí àǹfààní oúnjẹ tó yẹ. Àwọn àǹfààní oúnjẹ táwa ń sọ yìí, mẹ́fà ló pín sí: carbohydrate, protein, vitamins, minerals, enzymes, lipid and sterols. Òun ni wọ́n máa ń pè ní fats and oil ní primary science. In primary science too, they will say water. Water is also made up of minerals, hydrogen and oxygen. Water ti wà nínú minerals. Primary science, wọ́n ti máa ń sọ pé water as a class of food. In advanced science, they don't classify water as a class of food. They classify it as part of minerals. So tí ara ò bá ti rí oríṣi oúnjẹ mẹ́fà, àwọn àǹfààní oúnjẹ mẹ́fà yẹn tí ò bá máa rí ní òṣùwọ̀n tó yẹ, àbí in addition, tí ara bá tún wá ń rí n tí ò fẹ́, ọ̀nà méjèèjì yẹn ni apò ara tó kéré jù ṣe máa ń ṣiṣẹ́ kíṣẹ́. Tí fi ń já sí pé tó bá fẹ́ máa lálàáfíà, mójútó tó ń jẹ, ká máa jẹun tó mọ́, ká máa jẹun tó natural, ká dẹ̀ máa sá fún àwọn nǹkan tó lè kó bá ara wa. Then inú afẹ́fẹ́ bákan náà, àwọn tó máa ń get radiation. Radiation also come in form of toxins. Òun náà ó máa harm ara. Exposure to radiation like electromagnetic radiation tá a fi ń communicate through phone, gbogbo àwọn antenna tó wà ládùúgbò káàkiri tá a fi ń communicate yẹn, fóònù tá ń lò, àwọn gadget yẹn, they are emit electronic gadget, they are emitting radiations bí atẹ́gùn nìyẹn náà. Ẹ lè fojú rí òun ò tẹ̀ tún wá ní òórùn. Tẹ́ ẹ bá ń gbọ́ òórùn eruku generator, ẹ mọ̀ pé òórùn eruku generator ló ń rùn yìí. Ẹ wo iléeṣẹ́ ọṣẹ kan tó wà ní side Yídí Road yẹn. Tẹ́ bá kọjá lẹ́yìn ìkúnlé iléeṣẹ́ yẹn, sorry, iléeṣẹ́ tó ti ń ṣe foam, tó ti ń ṣe foam jáde, àwọn tó máa ń gbé àdúgbò yẹn àbáwọn tó máa ń mọ̀ nípa nǹkan tí mò ń sọ yìí, tẹ́ bá kọjá lẹ́yìn iléeṣẹ́ yẹn, mo ti kọjá ń bẹ̀ rí bí ẹ̀ẹ̀mejì, òórùn tó ń jáde láti iléeṣẹ́ yẹn ò dáa rárá. Ẹ lè fojú rí, àmọ́ mọ̀ pé ń gbóòórùn tí ò dáa. Those are toxins that get into our body. So ọ̀nà méjì yẹn náà ni apò ara tó kéré jù ló fà á tó fi máa ń ṣe iṣẹ́kíṣẹ́. Wọ́n wá ní ọ̀nà mẹ́fà ló máa ń gbà manifest nínú ara, ọ̀nà mẹ́fà ló máa ń gbà wọlé. Number one is nutrition, like I've given us in the last training. You can go and watch that training on our YouTube channel if you were not part of it, if you where I gave it in details. The two causes follow six parts. One is nutritional part, that is toxic part, that is physical part, that is genetic parts. There is which other one? I want to remember. I've mentioned how many now? Four. Nutritional parts, nutritional pathway, the toxin pathway, physical pathway, genetic pathway. There is medical pathway and psychological pathway. Mẹ́fà. I will not go into that details again because I've already given that training. Ọ̀nà mẹ́fà tí ó mọ wá ń gbà wọ ara nìyẹn. Nǹkan méjì ló máa ń kọ́ sí ẹ̀, àmọ́ ọ̀nà mẹ́fà ló máa ń gbà wọlé. Ní ṣókí, nutritional pathway ni pé tí ara ò bá rí nǹkan tí ó yẹ kó máa rí ní àǹfààní oúnjẹ. Toxical pathway ni tí ara bá ń rí ìwọ, tẹ́ bá ń fún ara ní ìwọ jẹ, toxins in terms of poisonous things àbí radiation. Physical pathway, kí ara má rí eré ìdárayá bó ṣe yẹ, kí ara má sùn tí ò jí pépé, tí ò sí physical activities, tẹ́ ẹ máa live sedentary life, òun náà máa ń fa àrùn. There is genetic pathway, tí ara bá inherit àrùn tó ti dé látara òbí tó wọ́n bí mọ́yàn, ìyẹn náà ṣàdédé ṣẹlẹ̀ ọ̀ǹtí tó bá trigger rẹ̀. Ó láwọn nǹkan náà tó jẹ tí ó fà á, ó láwọn àwọn poison tó wọnú ara tí ó jẹ́ kó ṣiṣẹ́. Àìmọye èèyàn tó yẹ pé àrùn ń bẹ nínú ìran wọn, àmọ́ àrùn yẹn bígbà tó dá òun sí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, àmọ́ kò manifest nítorí pé ó ti mọ ohun tí ń ṣẹlẹ̀ sí òun, ó dẹ̀ kíyèsára rẹ̀, ó dẹ̀ sọ ẹnu rẹ̀, kò jẹ́ kó trigger. Psychological pathway ni pé ìrònú, òun náà máa ń nípa nínú health wa. Ẹni tínú rẹ̀ bá máa ń dùn gbogbo gbà, ẹ̀mí rẹ̀ ó gùn, ẹ̀mí àlàáfíà rẹ̀ ó gùn. Ẹni tí bá máa ń banú jẹ́, àlàáfíà àrùn ní jìnnà sí i. Ìta bá ní nígbàgbọ́ náà, ó máa tó ń lapa nínú àlàáfíà wa. Wọ́n ń pè ní psychological pathway. Then medical pathway, àwọn tún máa ń kó àrùn lọ́nà pé a fẹ́ wo àrùn.
As you are taking some synthetic drugs to treat one disease or the other, you may also end up gaining more dangerous disease. Ló fà tó pé àwọn tí wọ́n ń ṣe oògùn gan, tá bá ta oògùn fún yẹn, rí i pé ìwé pélébé kan máa ń bẹ nínú rẹ̀. Kọ́lá àwọn míì wọ́n máa ń ṣe tí wọ́n gbọ̀n ọ̀nà báyìí ni wọ́n wá kọ kíní kan sínú, wọ́n ń pè ní contraindication, àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ sí èèyàn láburú tẹ́ bá lo oògùn yẹn. Ká ní pé ẹlòmíì bá máa ń ka àwọn nǹkan tó máa ń kọ sínú oògùn as side effects, ìpè tẹ́ bá lóògùn yìí o, ó lè fa hypertension o, ó lè jẹ́ kẹ́yìn máa òyì máa kọ́yàn o, ó lè fa nǹkan ọmọkùnrin láti kú o, ó lè fa gbá o, ó lè fa, wọ́n á kọ gbogbo nǹkan tó lè ṣe láburú fún yàn. Àmọ́ nǹkan ọ̀kan tó torí ẹ̀rá, ó lè ṣiṣẹ́ yẹn fún ẹ first, but lọ́jọ́ iwájú ó cause more problem. Ká nípa àwọn èèyàn máa ń kà á ni, ọ̀pọ̀lọpọ̀ àní lè fi oògùn sẹ́nu. Ẹ lọ ṣèwádìí rẹ̀ wò dáadáa, ẹ rí i pé àwọn doctors, àwọn trained medical doctors and nurses, wọn èé sábà máa fẹ́ lo oògùn ìbò tí wọ́n máa ń prescribe fún wa. They don't like taking it. How many of you here can confirm that most medical practitioners, they don't like consuming drugs? If anybody here can agree with me, if you have an encounter with such people, you know it is true. Please confirm. Àwọn tí wọ́n já, yes, you can see some people here can relate with that. Àwọn tí wọ́n jẹ́ doctors yẹn fẹ́ lóògùn nítorí pé ẹni bá wẹjú lẹ́ẹ̀rú bá àwọn tí wẹjú, àwọn onímọ̀ nípa oògùn yẹn, wọ́n mọ aburú tó lè ṣe lára táwọn náà fi fẹ́ lò ó. So now you know too tó fà táwọn doctor yẹn fi fẹ́ lò ó, nítorí pé wọ́n mọ̀ pé ó láburú. Stupidity ló lè máa mú èèyàn kó wá gbé ẹ̀mí ara rẹ̀ lé doctor lọ́wọ́. Kí kinní kan má ti ṣe ni, doctor mi, doctor mi, our family doctor, our family doctor. I told you the story of somebody tó jẹ́ pé ó gbé ẹ̀mí ara rẹ̀ lé doctor, family doctor lọ́wọ́. Àwọn advice tó ń fún náà lọ padà pa. Àrùn tó ń ṣe wọn ò rí wò. After all gan, go and do your research. Chronic diseases such as diabetes, cancer, stroke, heart problems, chronic respiratory diseases bíi asthma. Àwọn àrùn márààrún yìí, since 2005 ní World Health Organization ti declare wọn as not being curable, but they said they could be prevented. Go and search for World Health Organization report on chronic diseases 2020, 2005. Àwọn recommendation tí wọ́n sọ ń bẹ̀ náà ni pé tá a bá ń jẹ right nutrition, téèyàn bá ń jẹ oúnjẹ tó dáa, tó ń jẹ nǹkan bíi wheat, whole fruits, tó ń jẹja, ó lè prevent àwọn àrùn yẹn. So nígbà tá a ní ká má máa lo oògùn èbó, ká má máa lo oògùn èbó wípé wọ́n léwu gan, kí wá ní nǹkan tá a lè lò láti lè mọ fi dáàbò bo ara wa? Òun náà ni natural food supplement. Òun lòwò tá à ń ṣe. We are dealing with natural food supplement. Natural food supplement will give you all of those nutrients that our body lack, that we are not getting from our common food. Supplement ó fún ọ, supplement ò lè yú ẹ. Tẹ́ bá lo supplement, kò lè yó yín, kò lè kún inú yín. Àmọ́ tẹ́ bá jẹ oúnjẹ níwọ̀n bá a ṣe ń gbìyànjú mọ́ láti ṣe é yẹn, tẹ́ bá wá lo supplement, àwọn àǹfààní tó yẹ ká rí nínú oúnjẹ tá a máa rí yẹn, supplement ó wà fún wa, gbogbo ẹ̀ wà balance. Nítorí àwọn tó ń ṣe supplement jáde, àwọn dídì kọ́ṣẹ́ bó ni wọ́n ṣe máa ṣe tó yẹ pé wọ́n á kó ewé àtegbò, àwọn ẹ̀fọ́, ewébẹ̀ oríṣiríṣi, àwọn èso oríṣiríṣi tá a need, wọ́n á kó wọn jọ, wọ́n á fún àwọn èròjà tó wà nínú rẹ̀ wọ́n jáde, wọ́n á sọ di tablet, wọ́n á sọ di capsule, wọ́n á sọ di liquid, wọ́n á sọ di powder for easy consumption. Tẹ́ ẹ bá ti wá lò, as you ingest those supplements, it bursts into your body system, to your blood system, and give you the right nutrients that you need. So nutritional causes of cell malfunction yẹn, ẹ ti take care ẹ nìyẹn. Tẹ́ ẹ bá ti ń rí the right nutrition, then ẹ̀yin ò ní ní problem nutritional cause. Then àwọn poison tó ti wọ inú ara already, these poisons are called free radicals. Kò sí bó ṣe fẹ́ sá fún wọn, o lè rí bí sá fún free radicals. As a matter of fact, if you say you are living in a very serene environment where you inhale fresh air coming out from trees and river, you are living by the riverside, you are not exposing to fumes from in the radicals. Is the fluctuation there? Hello?
Sẹ́nu fa ní àpótá orí àpótí tí kí ni ẹ pé yé rest dé ojo. Àwọn tàbá tí wọ́n lọ supplement.